Ọpẹ́ o, òṣèré tíátà yìí di onímọ́tò tuntun. Ìdùnnú ti ṣubú layọ̀ fún gbajúmọ̀ òṣèrébìnrin ilé wa tó lómi lára dáadáa tó sì máa ń ṣeré àwàdà ní Àríyọ̀ Olúwakẹ́misọ́lá Àpèsìn, táwọn èèyàn mọ̀ sí Kẹ́mítì tàbí Àǹtí Sídì, gẹ́gẹ́ bí oríṣiríṣiì ẹ̀bùn ṣe ń wọlé fún un látìgbà tó ti ṣe ayẹyẹ ọjọ́òbí ẹ̀. Kẹ́mítì tó ṣe ọjọ́òbí ẹ̀ lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún yìí ti di ẹni tó ń fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun Toyota Venza ṣẹ̀ṣẹ̀ rìn báyìí. Lójú òpó ayélujára Instagram Ibrahim Yekini, táwọn èèyàn mọ̀ sí Ìtẹ̀lẹ̀, tó jẹ́ ọ̀gá àti bàbá fún Kẹ́mítì lágboolé tíátà, ló gbé fọ́tò Kẹ́mi àti ọkọ̀ tuntun náà sí lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 2 oṣù kẹwàá yìí. Lábẹ́ fọ́tò ọ̀hún ló kọ sí báyìí pé, "Kú oríire ọmọ mi Kẹ́mítì, inú mi dùn púpọ̀ pé òun ṣe dáadáa." Gbogbo àwọn akẹgbẹ́ òṣèrébìnrin yìí bíi Wasila Coded, Bíọ́lá Adébáyọ̀ àtàwọn olólùfẹ́ míì ni wọ́n ti ń kí kú oríire pé kò ní í takú sọ́nà bí èéfín. Bó sì tilẹ̀ jẹ́ pé kò hàn sí ẹnikẹ́ni bóyá Kẹ́mítì ló fowó ara ẹ̀ ra ọkọ̀ yìí fúnra ẹ̀ tàbí wọ́n rà á fún un, nítorí nínú fídíò kan tó gbé sórí Instagram rẹ̀ lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 1 oṣù kẹwàá ọdún yìí ló ti ṣàfihàn àkókò táwọn ọmọọṣẹ́ ẹ̀ tí wọ́n ń kọ́ iṣẹ́ tíátà lábẹ́ ẹ̀ tí wàá gbé ẹ̀bùn fún un. Àwọn obìnrin méjì tí wọ́n ṣojú gbogbo àwọn yòókù wọn ni wọ́n gbé ẹ̀bùn náà lé ọ̀gá wọn yìí lọ́wọ́. Ariwo àṣé àwọn ọmọ mi lówó báyìí ni Kẹ́mi ń pa. Ọ̀pọ̀lọpọ̀ owó nínú bẹ́ẹ̀lì ńlá méjì, mílíìkì ọlọ́pẹ alágolo, mílò ńlá àtàwọn nǹkan ìpanu míì ni wọ́n kó síbẹ̀. Kẹ́mi ní gbogbo àwọn tí wọ́n ń sọ pé kóun má sanra mọ́, kóun wá ọ̀nà láti jò díẹ̀, ṣé wọ́n tún rí agolo mílò bàbá Sàlá àti mílíìkì táwọn ọmọ kó wá, òun ò ṣetán láti jò ní tòun o. Lásìkò tó ń dúpẹ́ tó sì ń fẹ̀mí ìmoore hàn sáwọn ọmọ ẹ̀ ní Kẹ́mítì sọ pé mọ́tò ní kí àwọn ọmọ òun gbàdúrà rẹ̀ fóun báyìí. Ó ní mọ́tò ló kù o, láì mọ̀ pé ọkọ̀ bọ̀gìnì gan ti ń dúró dè é. Àdúrà táwọn olólùfẹ́ Àǹtí Sídì aláwàdà ń ṣe fún un báyìí ni pé oríire rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọ́n ní yóò ra èyí tó jù bẹ́ẹ̀ lọ, yóò sì ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.